Hello everyone, welcome back to my channel. It's your favorite YouTuber, Lekan Lekki. If you are new to my channel, please click on the subscribe button to subscribe, and don't forget to click on the notification bell to be notified anytime I upload a new video. Also follow me on social media at Lekan Lekki, Instagram, Twitter, Lekan Lekki.
Ìbílẹ̀ jogbo.
Keystone Sticks.
Dẹ́gà. Ó lóun wá miracle lójú ẹ̀, ṣé mi yẹn wá jọ Jésù? Ó ní ká lọ jákọ fún èmi ọmọ gbọ́n sí, I'm so confused. Energy pọ̀ bí Red Bull, sinimá ilé ìdẹ̀tù máa ní part two. She sexy and got tattoo. Ó ṣì pé múta ní tattoo. Ó wá pè mí lódù méje, the lion himself. Odù méje, odù méje, odù méje, odù méje, odù méje, the lion himself, odù méje.
Ẹ máa gbẹ̀sẹ̀, ẹ máa zanku, ṣàkúṣàkù lókòbà. Ẹ máa gbẹ̀sẹ̀, ẹ máa gbẹ̀sẹ̀, ẹ máa zanku, ẹ máa zanku, ṣàkúṣàkù, ṣàkúṣàkù lókòbà. Wo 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 wo. In the toilet, in the kitchen, wo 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 wo.
Movement, movement. Movement. Movement, movement. Mafia movement. Movement, movement.
Ṣo máa ń lábò? Ọ̀tá pákó. Ṣo lè ká bìdán sápò? Ó yá ṣẹ́wó bíi jágò. Aṣẹ́wó tó bímọ fólè. Ìyàwó lé nínú múlé. Ìmúkúmu ó pajúdé. Orí MD ó gbé sókè. Ude. Ude, ude. Fọ́mọ kaba. Ṣé you wọ́n de? Ude. Ude, ude. Banana. Fọ́mọ arena. Ṣé you wọ́n de?
Olóṣó tí ó bá lo makeup, aṣẹ́wó.
Uche.
Oyeju. Mohbad. Borí Thomas. Everybody mẹ́gbẹ́. Me, I no dey your level. Sisi yín bẹ́ẹ̀ ni. You no fit shake myself. Flóòsì yapa ó pọ̀ sẹ̀, ó wà ńlẹ̀ ó tún ṣẹ́kù. Ó ṣe lé pẹ̀lú Mohbad, ẹ máa gbọ́ lámbà tó jù. Lámbà tó máa wú yín lórí. Lámbà tó máa fọ yín lẹ́pọ̀. Àwọn òṣèré bíbá ìjọ ń ṣe ìjẹ́ kọ́ mọ̀.
Ah, lámbà tó máa múnú yín dùn, lámbà tó máa jẹ́ kẹ́ ní iṣu, lámbà tó máa jẹ́ kẹ́ fọ́pà, lámbà tó máa jẹ́ kẹ́ jápa.
Sáré mọ́ta jàrá fa ẹ̀rí olóde kéwù. Batman Doski, Qdotty lórúkọ mi. Jàràfà olóde kéwù.
If I go get the money, and I go spend the money, but I no get the money, how I go make the money? Mo fẹ́ kí n lówó, big ṣẹ́kì. Mo fẹ́ kí n lọ́lá, big ṣẹ́kì. Mo fẹ́ kí n tọrọ, big ṣẹ́kì. Where my best, big ṣẹ́kì. Mo fẹ́ kí n lówó, big ṣẹ́kì. Mo fẹ́ kí n lọ́lá, big ṣẹ́kì. Mo fẹ́ kí n tọrọ, big ṣẹ́kì. Where my best, big ṣẹ́kì.
Tó bá kọ́kọ́ gbowó, má ṣe bí Ọlọ́run, má ṣe bí Ọlọ́run, ọ̀rẹ́ má gara sáwọn pàdé ẹ̀. Life na turn by turn, ọmọ ìgò reach my turn. Gbogbo yín pátá lẹ́ máa fọ́, tí bá ti gbéra tán, gbéra tán. Mo ti bí tálákà tó ra lé láńlọ́ọ̀dù.
Yes, go.
Ẹ kálẹ̀ ológídé o.
Production.
Èmi tí mo dá sí ọ̀dà.
Sugar, sugar.
From maxivice.com.
DJ YK on the beat. DJ YK on the beat. DJ YK on the beat.
Garawu, ee, ee, garawu, ee, garawu, garawu, ee, ee, garawu, ee, garawu, garawu, ee, ee. O ṣàlè dùn mọ́mì yẹn, ee. O ṣàlè dùn dádì yẹn, ee. O ṣàlè dùn mọ́mì yẹn, ee. O ṣàlè dùn dádì yẹn, ee. O ṣàlè dùn mọ́mì yẹn, ee. O ṣàlè dùn dádì yẹn, ee. O ṣàlè dùn mọ́mì yẹn, ee. O ṣàlè dùn dádì yẹn. Àṣé ò lè ṣe bodyguard fádìyẹ bí Zlatan, ṣó lè gbé bọ́dì yẹn torí owó ó fẹ́ pa dádì yẹn. Gbé bọ́dì àbí kọ́ bẹ gbé bọ́dì yẹn, tó bá gbé bọ́dì yẹn, ó ti jẹ́ tán nìyẹn. Ee, abracadabra, ẹ bá mi wá lápì, mo fẹ́ fi wáyà. Èmi náà fẹ́ gba owó, mo fẹ́ gba dọ́là, mo fẹ́ gba pounds, mo fẹ́ gba náírà. Dùmídùmí dùmídùmí, mi ṣe comedian, mi ṣe bàbá síwèé. Gbogbo owó ní àkáǹtì máa kọ sínú ìwé, kò sí wéwèé wọ́n ṣáà ti tàka sífèé ó pọ̀. Garawu,